Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ní mo fẹ́ fi afẹ́ mo máa play kínní pé ká tiẹ̀ káyàn. Mi ò fẹ́ yànnà ná anything for now nípa that has to do with nǹkan tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan yìí, torí kò tí ì yá, ọjọ́ òrò tí tó ọjọ́.
Tó fìyà jẹ.
I did not call you.
Tó fìyà jẹ. Tí ẹ bá fi dá mi, màá ní ẹ lọ ṣe shopping lọ́la. Lọ ṣe shopping bí olówó, lọ ṣe shopping bí ẹni tí ò ní jìyà mọ́. Ẹnìkan ní wòlíì kí n mọ bẹ́ẹ̀ lọ rà, èmi ò sọ fún ọ, ìsọ̀ntọ́ lọ rà fún ọ. Number one, gbogbo àwọn pint ibú tó ti ń lò láti ètò yìí, màmá, gbogbo pátá rẹ ti expire. Lọ jẹ́jẹ́. Bóyá lẹ mọ̀ pé pátá ní expiring date. Tí wòlíì yìí bá sọ pé mi è ṣàìsàn, ara àwọn nǹkan ní bẹ tí èjé ń ṣàìsàn rẹ. Búrọ́ọ̀ṣì tẹ́ ń lò yẹn, tó o bá ti lo búrọ́ọ̀ṣì fún odidi ọ̀sẹ̀ 3, oṣù kan, ó ti expire. Òwò àǹkígbe eyín mi o, eyín mi o, eyín mi o, eyín ò sì ní dùn ọ́.
Blessed assurance. Okay, ìyá ní àwọn ti busy bí ọjọ́ 3. Okay, kò sí wàhálà. Ṣe é gbọ́ nǹkan tí pásítọ̀ sọ, tí wòlíì sọ? Wọ́n ní ká sọ fáwọn èèyàn wa pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe bí olówó, pé kí wọ́n lọ sọ́jà, kí wọ́n lọ ra nǹkan. Wọ́n ní káwọn kan wá bẹ̀ pé, wòlíì, kí ni ká lọ sọ́jà, ká ní ká lọ rà? Ó ní kẹ ẹ mọ tẹ́ lọ rà. Ó ní pátá pátá di ẹlòmíì ló ti ẹ̀sùn. Wọ́n ní ẹ pààrọ̀ pátá yín. Wọ́n ní ẹlòmíì yóò mọ ṣàìsàn lónìí, yóò mọ ṣàìsàn lọ́la, kò wà hygienic ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ pààrọ̀ pátá yín. Hey, my dear, God bless you. Wọ́n ní ẹ pààrọ̀ pátá àdé yín. Wọ́n ní ẹlòmíì wà yóò máa pariwo ara ríro eyín o. Wọ́n ní ẹ pààrọ̀ búrọ̀ṣì yín. Òótọ́ dẹ̀ ní pé yóò bá rí nǹkan tí ó lọ rà lọ́jà, ṣé wò ó tí ì máa sọ̀rọ̀? Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o.
Méjì búrọ́ọ̀ṣì ẹ̀ lálẹ́ yìí, kò wo ohun tí ó ṣẹlẹ̀. Kẹ̀kẹ́ tẹ́ fi ń wẹ̀, kẹ̀kẹ́ tẹ́ lómi tẹ́ bá yẹ̀wò báyìí, ó ti dèkísà. Bọ́ ọ bá ti lo kẹ̀kẹ́ fún oṣù 3, jẹ́jẹ́, ó ti ní virus, ó ti kó germs. Ẹnìkan ní à ṣé n ti ń jẹ́ yọ̀ jẹ́.
Wọ́n ṣé àwọn ẹ jẹ́ ká máa kọ point. Mọ́mí Adéníkẹ́ tó yẹ, má bínú jà, ó yẹ kí n pè yín kí n tó bẹ̀rẹ̀ ṣó. Ṣé ẹ wà? Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Wọ́n ní wípé kọ̀ìnkàn tí ẹlòmíì fi ń wẹ̀ ó ti lé lọ́dún ẹlòmíì. Òótọ́ dẹ̀ ni ká sọ, ẹwẹ́ jẹ́ ká sọ tòótọ́ o. Àwọn nǹkan kéékèèké táwọn èèyàn ò kà sí, kọ̀ìnkàn tí ẹlòmíì fi ń wẹ̀ ó ti lé lọ́dún 3. Ẹlòmíì ẹjẹ́ bẹ́ẹ̀, ẹlòmíì kọ̀ìnkàn tó èèyàn mélòó ẹ̀yìn tẹ̀ ń wò mí tó yẹ pé ẹ ti change kọ̀ìnkàn ní ọdún? Kọ̀ìnkàn last year kò tí ì gbó. Mi ò lálejò tó ń bá mi lò, èmi nìkan ni mò ń lò. Ẹlòmíì àní oṣù kan, every month ló máa ń ṣe sínú omi, wọ́n á fi Dettol sí, wọ́n á gbé sínú omi warm water, wọ́n á sókè síbẹ̀, ó ti sterilize ènìyàn lójú ara ẹ̀. Wọ́n ní ẹ lọ change ẹ̀ kẹ́ mọ́ mọ́ lálàkàlà. Aṣọ òbóra yín, ẹ lọ change ẹ̀ kẹ́ mọ́ mọ́ lálàkàlà mọ́. Gbogbo àwọn nǹkan kéékèèké kéékèèké téèyàn ò kà kún, ẹ lọ change ẹ̀. Glasses ojú wa yìí gan ṣe bá máa ń change ẹ̀, ó máa ń rẹ̀jà. Kò dìgbà tá a bá ní tá a bá sọ pé èèyàn ò ríran mọ́ rárá rárá kó tó lòun change. Adéyẹmọ Òjó, òun náà ni mò ń sọ ẹ̀ bẹ́ẹ̀ yóò bá change bed sheet, tí ò change cover cloth, ẹ dákun torí tọ́lọ́, ṣé kò ní mọ lálàkàlà lóru? Kò ní mọ lálàkàlà. Ẹlòmíín wà, tẹ bá dé inú ilé ẹ̀, àìlámójú kúrò ló fi dàbí ilé ewúrẹ́. Àwọn kan wà nínú àwọn ìyá wa, ẹlòmíín wà nínú wa báyìí, aṣọ tí ò fi kọrùn for 4 years, 5 years, ó wà nínú ilé, ó sì wà nínú ilé, kò dẹ̀ filẹ̀, kò sì wọ́, kò sì bóyàn, kò sì kó kúrò nílé. Àwọn ọmọ aláìní ìyá, àwọn tí ò ní ìyá, àwọn orphanage homes, tẹ bá mọ̀ pé ẹ̀tẹ̀lé fáwọn bámbíàlà, ẹ lè mọ fáwọn tó ń tọrọ bárà láṣọ mọ́, nítorí gbogbo ìwà burúkú tó ń fi ń ṣe. Ẹ lè gbé fún nípàrọ̀ torí gbogbo wàrà dáadáa tó ń ṣe kọ́mọ́ para kádàrà, nítorí pé àti táwọn èèyàn wa ti bàjẹ́, èèyàn burúkú ti wà láyé ìgbà kan, kò sírú ẹ̀.
Láyé ìgbà kan kan balẹ̀ bẹ́ẹ̀ bá láwọn Haúsá tó ń kọrin àṣírí ààbò bàbí àlà, àṣírí ààbò mẹ́ta mẹ́ta tọrọ bàbí à, nítorí Ọlọ́run bàbí àlà, nítorí àlà. Èèyàn mọ̀ ń kaṣọ fún wọn, èèyàn á fún wọn lówó. Ìyá mi á tiẹ̀ tó ní kán jókòó, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á fún wọn lómi. Àwọn èèyàn tó ń rọ omi sí gbogbo òkè wọn. Tó bá tún lọ, wọ́n á tún gba gàárì, wọ́n á gba gbogbo ẹ̀pà, wọ́n á kún ní ṣọ́ọ̀bù wọn báyìí, wọ́n máa gba gbogbo ẹ̀ ní omi, wọ́n máa gbà ní ṣọ́ọ̀bù wọn, á gbowó, wọ́n á tún gbaṣọ kan tó lọ. Ẹ dákun, ta ló jọ tó ṣe bẹ́ẹ̀ mọ́? Nítorí bí ìlú ṣe dà, nítorí àwọn èèyàn burúkú, nítorí àwọn èèyàn burúkú. Ìwọ ní ìsìn náà, wọ́n ti jẹ́ ká mọ̀ àìsàn lónìí, àìsàn lọ́la. Abọ́ tó fi ń jẹun ò sì pààrọ̀ ẹ̀ náà, kó mọ̀ pé bí ó ti kó ó ti ká àìsàn. Ẹ ṣe bí olówó, kò dìgbà táwọn bá fọ́kẹ́ tó pààrọ̀ àwo. Àwọn abọ́ tẹ́ ti fi ń jẹun láti ẹlòmíì ìjọ tó ti wọlé ọkọ, ìgbákọ tó fi ń kọ oúnjẹ tó bá nílé tó bá ń gbà tọ́kọ ẹ̀ wà ní voice, ìgbákan yẹn ló sì wà nílé wọn. Wọn ò fọ́gbà kọ yẹn, wọn ò sì jù dànù, wọn ò sì pààrọ̀ ẹ̀. Ọmọrogùn tó ti ń lò láti 2005, ó sì wà nínú ilé ẹ̀, olóòfin tẹ̀bà, òfin ru àmàlà àmú láìkọ́ ọmọrogùn yóò mọ́ mi lọ́wọ́. Ìyàkọ́ nìyẹn báyìí. Ọlọ́mọ jẹ́ kí ìyà ọmọ yàn lára. Ẹ jẹ́ á ṣe bí olówó. Àwọn nǹkan kéékèèké tá a kà kún, ẹ jẹ́ á pààrọ̀ ẹ̀. Kọ̀ìkan ìfabọ́ ẹlòmíì, ó dìgbà tó bá kọṣẹ́ tí ò lè fọ nǹkan kan mọ́. Ṣèbẹ́ ẹlòmíì wà gan, àwọn ìyá wa gan tá à ń bú, tá à ń bú, tá à ń bú. Kọ̀ìkan fábọ́ ẹlòmíì báyìí, wọ́n bá ti mú àpò ṣaka báyìí, tó bá ti rẹ́ báyìí fà, wọ́n ti kọ́, wọ́n ti pọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, wọ́n ti tún jù yẹn nù, wọ́n ti tún gé mi. Ṣùgbọ́n alákọ̀wé kọ̀ìkan tẹ́ tí lò láti láṣẹ, ó sì wà lólè yẹn tí ìsọnù ṣé ò sí. Bàbá wo lè jàre ẹjọ́ ẹjá wa sí tán. Mo ti ń bá yín jíṣẹ́ sà, mo ń sọ fún wọn.
Ìwọ ló ń fìyà jẹ. Ọ̀nà tí àìsàn gbà wọnú bí tí ń gbà wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bẹ́ẹ̀ bí tọ́jẹ́ pé change tẹ ní yẹn change lé tẹ̀ ń gbé. Ṣé ẹ mọ̀ dí toilet ibè ọ̀dà ẹ̀mí ìrí òkun toilet èmi àtìyàwó mi nù yàrá wa ló wà tó kì í dọ̀tí. Ẹ̀yin màmá kan bí ara shopping tó ṣe fúnra rẹ ni pé wà á nílò láti.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó sókè.
Ọ̀nà tí àìsàn gbà wọnú bí tí ń gbà wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bẹ́ẹ̀ bí tọ́jẹ́ pé change tẹ ní yẹn change lé tẹ̀ ń gbé. Ṣé ẹ mọ̀ dí toilet ibè ọ̀dà ẹ̀mí ìrí ògùn toilet èmi àtìyàwó mi nù yàrá wa ló wà tó kì í dọ̀tí. Ẹ̀yin màmá kan bí ara shopping tó ṣe fúnra rẹ ni pé wà á nílò láti gbọ́ ọmọ ọ̀dọ̀ kan bí ó bá ṣe pé yóò wà láàárọ̀ tí ó lọ nírọ̀lẹ́, kì í ṣe dandan. Ẹ̀mí rẹ ó ṣe kókó sí mi. Àwọn tí ó kàn máa ràn ọ́ lọ́wọ́ lásán, tí ó kàn mọ̀ọ́mọ̀ sọ pé màmí ẹ̀jẹ̀ ń sáré bá yín ẹ̀bẹ̀ àyà ni mo lè gbé, mo lè gbé ńlá fi ń gbọ́ tí wọ́n ń kú tú ẹ́. Ṣé fi stick rẹ ẹyọ kan ní lọ́sẹ̀ èló wọn ń ta big wọ́n wà lọ ṣe fi stick odidi, ṣe fi stick bíi ẹyọ kan fún odidi oṣù 3, oṣù 2. Oníkẹ́ni mo mọ nǹkan lò, ọmọ nǹkan lò, ìyà ní jẹ ọ́. Gbogbo ọgbọ́n tẹ́ bá sábìyẹ ẹlòmíì kò ṣeé rí, kìí ṣe gbó òní ní egbò kókó ní yọ kókó, gbogbo kókó lábíyà rẹ, gbogbo kókó ń wájú báyìí. Ìkọ́ bí n bá lẹ́ni jí, àmọ́ àwọn ìgbésẹ̀ ń bẹ tẹ́ gbé, bẹ̀rẹ̀ sí gbé bí alákọ̀wé báyìí, máa gbé bí irú ọ̀la tó fẹ́ rí. Tó bá ṣe pé bí ọba ló ṣe máa gbé bẹ̀rẹ̀. Ẹ̀yin màmá, tó bá fẹ́ ṣàfọ̀ ọkọ rẹ, má fi àwo kan ṣàfẹ̀, má fi méjì ṣàfẹ̀. Bu ọbẹ̀ lọ́tọ̀, bu ewédú lọ́tọ̀, tó bá lóun tó fẹ́ fọ́, bu lọ́tọ̀, bu ẹran lọ́tọ̀. Ó lè bù yẹn mú mi ọbẹ̀ àwo bíi mẹ́rin sí márùn. Ọwọ́ àdúró sweetheart, ẹ jẹun bí olùsùn mọ́. Mo fẹ́ make sure pé mo fẹ́ máa bá yín ṣe oríṣiríṣi ọbẹ̀. Ẹ̀mí Ọlọ́run ẹ̀mí rẹ̀ ó gùn fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ bí ìyà jẹ ìyàwó yín, ikú ní tọrọ fún ọ. Tọ́jú ìyàwó rẹ kó lè gbàdúrà fún ọ. Ọjọ́ tó o bá ti ń tọ́jú ìyàwó tó fìyà
Ṣé ẹ̀ ń gbọ́? Torí èmi náà ti sọ wípé ọkùnrin tó bá jẹ́ wípé yóò bá fi àwo mẹ́rin mẹ́fà jẹun náà lẹ́ẹ̀kan náà, ó fowó ọbẹ̀ lẹ́ o. Nípa ọ̀rọ̀ oúnjẹ yẹn o, níbi tí tó lóúnjẹ dé o, wọ́n ti wá ṣe, wọ́n ti kẹ́sẹ̀ lé pé kẹ́yìn ọkùnrin kẹ́ ẹ tọ́jú àwọn ìyàwó. Mi ìfẹ́ kó lọ sànàdà show ni.
Jẹ́.
Mi ìfẹ́ kó lọ sànàdà show bí tó stop sí nìyẹn. Ẹni tó kọ́ tiẹ̀ mi kan ni mo ti ní lọ sórí péjì wọn. Ẹni tó kọ́ tiẹ̀ ni mo ti ọ̀rá gbé, mo kọ̀ wò báyìí pé ó funny, but the truth must be told. A lot of people ló jẹ́ wípé àìláìkíyèsí, àìkànkọ́kún ni wọ́n mọ̀ ló jẹ́ kó máa níṣòro. Gbogbo ẹ̀kọ́ lógun ayé.
Àìlákìyèsí, àìkọbi ara sí nǹkan lógun ayé ẹlòmíì. Ayé kọ́ ló ń ṣe ẹlòmíì, ayé ò ṣe wọ́n. Kéèyàn gbélé kan kó lo 30 years ńbẹ̀, ìyà ni. Lóòótọ́ kì í rọrùn nípasẹ̀ ilé, torí ẹni tí ìjà ò bá dé bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Kéèyàn gbélé kan for years, kéèyàn tún di kó di tenant, olórí tenant, director of tenant nínú ilé, kó di assistant landlord, ìyà ni. Yóò pẹ́ nílé títí tí yóò di caretaker. Ìyà ni. Bó ṣe mọ̀ pẹ́lú mi máa ń wà, ó máa ń wù ó kó change ilé o. But tí bùkátà, àwọn nǹkan kan máa ń wà ní pé kí ó tó di pé bùkátà ranjú. Chief tenant, God bless you ma. Ṣe rí ẹlòmíì wà, ilé tó gbà tó kọ́kọ́ gbà yẹn, bóyá ìfọ̀kànbalẹ̀ wà nínú ilé yẹn, bóyá landlord yẹn ò kì í ní wọ́n lára, landlord yẹn fẹ́ràn wọn dẹ̀, tí wọ́n bá jáde wọ́n máa ń lè fi ọmọ ti ara ilé, wọ́n ti mọwọ́ ara wọn, kì í jẹ́ kẹ́lòmíì tètè kọbi ara sí pé kò kúrò nínú ilé. Ilé míì wà téèyàn bá dẹ̀ gbé ilé, yóò làlúbàríkà, nǹkan á máa lọ síwájú sí i. Ẹlòmíì á dẹ̀ dé ilé ibòmíì báyìí, nǹkan ò ní rọgbọ, á dẹ̀ sì jókòó pa síbẹ̀. Ọ̀rọ̀ ilé yẹn gangan mo fẹ́ kọ́kọ́ àtìyàwó, ibi tí mo fẹ́ ká wò gan tí mò ń lọ gan nìyẹn. Ṣé ẹ rí àwọn tọ́lọ́run ti kọ́lé fún, àwọn ló mọ tí wọ́n fi ṣe ìpìlẹ̀ ilé yẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n lọ jẹ́mi rẹ́ǹtì, mo fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa ní àròjinlẹ̀ ọkàn. Ilé tẹ̀ ń gbé yìí, kí làwọn tí ẹ kó débẹ̀ nígbà tẹ́ débẹ̀? Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí gbébẹ̀ lọ, àwọn nǹkan kan wo ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣẹ̀ṣẹ̀ yẹn ń lọ síwájú? Ṣé àwọn ilé kan wà, àwọn ará àdúgbò gan sọ fún yín pé èèyàn ò lè gbélé yẹn kó lọ lé ẹ̀? Tó bá ti ń sọ bẹ́ẹ̀ fún yàn wà láì wọn ò parọ́, àwọn ilé kan wà bẹ́ẹ̀. Kò sí tenant tó jẹ́ pé ó máa sọ wípé mò ń kó lọ lé mi nínú ilé yẹn. Àwọn ilé kan sì wà tí tenant bá kó lọ síbẹ̀, kó tó lọ́dún mẹ́rin márùn-ún, a ti máa sọ pé tọ̀, tèmi náà bá ti bá tèmi débì kan, mò ń lọ o. Ẹlòmíì àgbélé mi láàrin ọdún 2, wọn á ti máa sọ fún landlord pé ẹ ṣé o, tèmi náà bá ti bá ilé mi débì kan, mò ń lọ o. Ẹ jẹ́ ká máa yẹra wa wò. Dẹ́n nígbàkúgbà tá a bá wá jẹ́ tenant, tá a bá wà nílé mi rẹ́ǹtì, àwọn àfojúsùn kan wà tó jẹ́ pé a kì í kọbi ara sí. Fún ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́lọ́run kó kọ́lé ayọ̀ fóun, ilé tó bá ń gbé o ní láti máa tún ṣe. Wọn ò ní máa bẹ̀ pé wá ṣe environmental o, tó mọ̀ yọrí bọ́rọ́bọ́rọ́. O gbọ́dọ̀ tún ilé tó bá ń gbé, o gbọ́dọ̀ tún ṣe. Ìyẹn nìwọ náà máa fi wẹ̀ tó máa fi jàre, torí ẹni tó bá ti wọ kádígà ní jàre ọyẹ́ o. Ilé tó bá jẹ́ ní rẹ́ǹtì, ibi tó bá gbé, tún lè yẹn ṣe. Ṣé mọ̀ pé ó di méjì? Àkọ́kọ́ ni kó o ṣàkíyèsí irú ní àkíyèsí irú ilé tó fẹ́ kó lọ àbí irú ilé tó ń gbé. Ṣé ilé táwọn èèyàn ti ń ṣoríire ni? Nínú history nígbà tó ilé tó dé yẹn, yóò ti gbọ́ pé ìyá alágbájá àwọn kan gbé bí rí about 3 years ago, wọ́n kó lọ lé wọn. Ṣé o gbọ́rú ẹ̀ rí nínú ilé tó ń gbé? Tó o bá ti gbọ́ rí, tí ò wọ́n gan wo àyíká àtàyí rẹ̀ pé kò sí ẹni tá a ti ẹ̀ gbọ́ pé kó kúrò nínú ilé tó kó lọ lé ìta rẹ̀ rí, nǹkan bẹ́ẹ̀ ẹ láròjinlẹ̀ gan. Ẹ jẹ́ kẹ́rù bẹ̀rẹ̀ sí ní máa bà yín, kẹ́ máa wá ọ̀nà àbáyọ láti tèkó kúrò nínú ilé yẹn. Kò sí ilé yẹn ṣe lè rọrùn tó, wọ́n lè má ní yín lára, wọ́n lè má ṣe gbogbo ẹ̀ fún yín, bó níbi tán ti ń fìyà jẹ yín. Ìyẹn tó ọkùnrin tó bá níṣẹ́ lọ́wọ́ ni wàá mọ̀ yìí pé yes, èmi náà ní kọ́kọ́ bọ̀ yẹ kí n fi ṣe nǹkan. Ṣùgbọ́n ọkùnrin tó bá níṣẹ́ lọ́wọ́, ò bá wà bẹ́ẹ̀ 20 years, kò kàn án ronú pé ẹ fẹ́ kó lọ lé ẹ̀ tí ò bá lówó lọ́wọ́, tí ò bá ra lẹ̀ ń kọ́lé ni. Bọ̀ ìwọ tó bá mọ̀ pé ò fọwọ́ mẹ́wàá wá jẹun, tó ní plan, Ilé tó bá wà, ní àròjinlẹ̀ sí. Tó bá ń dùn nǹkan tí ò tẹ́ lọ́wọ́, tó ń ṣáà struggle pé kí ló dé, ta ni, kí ló dé tí nǹkan fi wá wọ́ báyìí, bẹ̀rẹ̀ sí ní àròjinlẹ̀. Nǹkan tẹ́ wàá kọ́kọ́ máa ṣe ni pé ẹ wàá kún fún àdúrà gidigidi, ẹ máa gbàdúrà gidi gan, torí oníkálukú tó kọ́lé ló mọ nǹkan tó fi pèlè ilé ẹ̀. Ẹ máa gbàdúrà gidigidi gidigidi. Ọjọ́ kan, àdúrà ẹ máa irritate wọn, ó máa bí wọn nú, wọn á sọ fún ẹ pé kí ló dé òní àwọn lára. Wọn lè sọ pé àdúrà ẹ ti pọ̀jù, ṣé ìwọ nìkan ló mọ̀ ṣàlùwà lánàá olé ní omi àlùwà, omi àgé rẹ ta sáwọn lára, ìwọ nìkan ní lọ́ṣọ́ òru ni. Wọn ò wá nǹkan kan, nǹkan kó ṣàṣẹlẹ̀ tọ́lọ́ máa fi yọ ẹ́. Ṣùgbọ́n ní láti máa gbàdúrà gidi. Lóòótọ́, gbogbo wa ò lè kọ́lé. Ilé tó bá ń gbé, tó bá mọ̀ pé àwọn èèyàn ń ṣoríire dáadáa, everybody ó wà ókè, iṣẹ́ ń lọ síwájú, gbogbo ẹ̀ ń lọ. Tó bá tí ì kọ́lé, wà mọ̀ pé wọ́n lò tí ì kọ́ bí ara sí, wọ́n lò serious, ọ̀tọ̀ ní case yẹn. Ṣùgbọ́n tó o fẹ́ ṣe, tó bó ṣe ń ṣe báyìí ni ó ń jábọ́ lọ́wọ́ ọ̀tá ẹ̀, táyẹ̀ ò yọ, tó dẹ̀ ń struggle, tó wá wà yíká, tó wò pé nínú àwọn tá a tiẹ̀ ti jọ wà ń bí àbí tó ti kú kúrò, tá ló tiẹ̀ ti lọ lé ẹ̀rí? Tí ò bá ti sí, wàá pààrọ̀ ilé. Mọ́mí jìnnà àyọ̀sẹ̀, wàá pààrọ̀ ilé, kò burú, wọn ìmúyàn sí. I must confess to you. Ẹ jẹ́ ká sọ ṣe pé ọ̀rọ̀ àwọn pásítọ̀ wa là ń sọ. Mò ń bọ̀ ná. Another thing tó tún wá ṣẹlẹ̀ tá a tún gbọ́ fìrìfìrì, ẹ̀yin tẹ́ bá lọ́mọ tó bá ń lọ sí Adeleke University tó wà lọ́ṣun State, màá fẹ́ kẹ́ ẹ lọ kẹ́ ẹ béèrè àlàáfíà àwọn ọmọ yín, torí àwọn ohun tá a gbọ́ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, à ń gbọ́ pé àwọn alágége, àwọn agége búrẹ́dì, ó ti yé yín, tí wọ́n ń kó fúnra wọn láti fùrọ̀. Agbọ́ tá a gbọ́ wípé wọ́n ní wọ́n fi kíní ọ̀pá sọ̀rọ̀ wọn, wọ́n fi yàdí ọmọ 100 level kan ní hostel. Ọkùnrin ni wọ́n, wọ́n dẹ̀ fipá bá ọmọkùnrin ọmọ 100 level yìí, wọ́n fi bá alájọṣepọ̀. Ohun tá a gbọ́ nìyẹn. Wọ́n ní bàbá wa Lateef Aláyàbí àgbà, ṣàlàáfíà lẹ́wà. So ohun tá a gbọ́ nìyẹn. Ìwádìí ń lọ lọ́wọ́. Gbogbo ìgbìyànjú wa pé ká ní káwọn èèyàn wa tá a rán síta pé kán bá wa get, kán bá wa fi ọ̀rọ̀ wá àwọn aláṣẹ àti olùdarí iléèwé Adeleke University tó wà ní Ọ̀ṣun State, pé kán fi wá a lẹ́nu wò, pàbó ló já sí. A rí pé wọn ò fẹ́ disclose. Ó dẹ̀ pé wọ́n bóyá wọ́n fẹ́ gbìyànjú láti sweep ẹ̀ ní under the carpet. Ṣùgbọ́n wọ́n lọ́mọ 300, 400 level hostel, ọkùnrin ni wọ́n. Wọ́n ní wọ́n fipá bá ọmọ 100 level yẹn tó ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn, wọ́n fipá bá alájọṣepọ̀. Àwọn kan tiẹ̀ gbérú mọ̀, wọ́n ní ó kú, àwọn kan ní kò tíì kú, ṣùgbọ́n àti ìlè fìdí ẹ̀ múlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ló ṣẹlẹ̀ yẹn. Torí ìdí èyí, màá fẹ́ rọ̀ wá, tẹ́ bá ní ọmọ, tẹ́ bá ní ẹnikẹ́ni tó wà lóstẹ̀l tó wà ní Adeleke University, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bẹ̀ wọ́n wò lórúkọ Jésù. Ẹrù tí abiyamọ ò kì í tú, ọmọ aráyé ò ní ìdí sẹ́nu ọ̀nà ẹ̀mí àti yín láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa dáadáa. A lot is happening. Nínú investigation tá a ṣe, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé àwọn ọmọ tó wà lóstẹ̀l gan, nínú ìfòòró ni wọ́n fi wà lóstẹ̀l. Nínú ìfòòró ni wọ́n fi wà lóstẹ̀l. Nígbà tí ọ̀kan nínú àwọn èèyàn wa ní Ìyálájẹ́ courtroom tá a rán jáde síta láti bá wa ṣèwádìí, nítorí àwọn tí wọ́n wà nípínlẹ̀ Ọ̀ṣun, ìkan lára àwọn ọmọ tí ó wà ní hostel, àwọn ọkùnrin tá a bá sọ̀rọ̀, another rooms, ìyẹn sọ pé tóun bá fẹ́ sùn, òun pé bóun ṣe wà báyìí, mummy, òkúta ó wà lórí bẹ́ẹ̀dì mi. Anybody tó bá fẹ́ fọwọ́ kàn mí lára, tó bá rìn mí látojú oorun, mo ti máa fọmọ lórí. Ìyẹn ni wípé ìwà bíi agége nǹkan kan yẹn, ìwà gèbú yẹn, ó pọ̀ láàárín àwọn ọmọléèwé Adeleke University, tó fi wá di wípé káwọn ọmọ máa sùn pẹ̀lú ìfòòró, àwọn ń gbé òkúta dání.
Òun máa mọ̀bẹ sábẹ́ pillow, béèyàn bá kó bá fọwọ́ kàn ní nǹkan ọmọkùnrin, òun á gún ni. Èmi ò mọ ibi táyé fi wá di ayé Sódómù àti Gòmórà báyìí. Ẹlòmíín wà ní tí ò mọ̀ ọ́ ṣe ní òdílé ìwé lọmọ rẹ̀ á lọ kọ́ wálé. Ẹ check àwọn ọmọ wa, ẹ jẹ́ kó náà kó check àwọn ọmọ ẹ̀ dáadáa. Ìwà wo ni wọn ò mọ̀ ọ́ ṣe? Àwọn school authority wà aware, àwọn gan ló ń try láti má jẹ́ kí information yẹn jáde síta. Mo sì ń ṣèwádìí torí mo mọ̀ pé wọ́n láwọn ọmọ kan wà níbẹ̀ tí wọ́n fún ní scholarship. Tó bá jẹ́ pé bóyá ọmọ yẹn ò tí ì kú, a fẹ́ ṣèwádìí pé ṣé kìí ṣe pé ó wà lára àwọn ọmọ tí wọ́n fún ní scholarship tó yẹ pé àwọn òbí ò rí owó rán wọn lọ sí school, tó máa fi owó tó máa fi short wọn lẹ́nu kó má pariwo síta. We are still doing a lot of investigation concerning the ongoing story, bóyá story tá a gbọ́, but èmi sọ fún yín pé àwọn ọmọ tó wà nílé ìwé yẹn, wọ́n confirm fún wa pé lóòótọ́ làwọn agége pọ̀ ní school àwọn, lọ́kùnrin ni o àti nítobìnrin, pé bíi Sódòmù àti Gòmórà ni wọ́n ń ṣe hostel wọn. So a ò dẹ̀ mọ nǹkan tí ìjọba ń ṣe. Ṣẹ̀dẹ̀ mọ àwọn tó ní Adeleke University, ó dẹ̀ yẹ kó ti yé yín, àwọn tó wà níjọba náà ni. A ò mọ̀ bọ́rọ̀ náà ṣe jẹ́, a ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ ní Ìyálájé Courtroom Show, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tá à ń gbọ́, a ṣe ń ṣèwádìí lé lórí. Inconclusive story, but ẹ bá lọ́mọ ńbẹ̀, please go and check on them. Invite wọn wálé fún weekend, mọ nǹkan tó lọ nínú ìgbésí ayé wọn. A ò ní jẹ̀bi lórí àwọn ọmọ. This is very sad. Ẹ jẹ́ ká bi àwọn ọmọ wa wò. Tó o bá ba láyọ̀ àtàlàáfíà, kì í kàn ṣe pé Ọlọ́run ṣe. Ah, no, invite àwọn ọmọ ẹ sílé, béèrè kí ni wọ́n ń pass through ní school, tó rọ́mọ mi ò ní sọ. Ọ̀tọ̀ ní ìbẹ̀rù tàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tá à ń sọ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. Ọ̀tọ̀ ní tó ń go on láwọn universities wa ń sìn. So nígbà tí wọ́n bá gbé list, tí Gistlover bá lòun gbé list batch A and B àbí nǹkan jáde lórí àwọn generation tó ń bọ̀ ẹ̀, batch kí ló fẹ́ gbé dé nígbà táyé àwọn ọmọ bá ti bàjẹ́ báyìí, tó pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ká check on àwọn ọmọ wa tó bá ti wà ní universities. Bóyá ká má sọ pé Tadélékè universities nìkan, bóyá gbogbo àwọn ọmọ wa tó wà nílé ìwé, ẹ jẹ́ ká check on them, àtọkùnrin àtobìnrin. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe ìwádìí pẹ̀lú ìfẹ́ la máa fi fà wọ́n mọ́ra, ká fọjú wọn mọ́ra, ká béèrè kí làwọn tí wọ́n là kọjá ní ilé ìwé. Àwọn tó wà ní hostel ní ọ̀rọ̀ yìí bá wí jù. Tó bá ní hostel, bóyá àwọn ọmọ yẹn gan tí wọ́n ti rí gẹ́gẹ́ bíi wípé nǹkan tí ẹ ti understand, bí nǹkan tí wọn ò lè resist, àmọ́ nǹkan tí wọ́n pass through. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn ọmọ wa. Adeleke University, Ọ̀ṣun State. Anything tá a bá tún gbọ́ lórí ọ̀rọ̀ yẹn, á fi tó wa létí, torí a ní interest, a fẹ́ kí àwọn èèyàn kan jẹ́ ká mọ̀ bọ́rọ̀ náà ṣe ń lọ. Bá a ṣe ń ṣèwádìí ni wọ́n ń try láti block wa. Àwọn tó wà ní
Àkọ́kọ́ mbẹ̀ ni wípé
wọn ò fẹ́ bá wa sọ̀rọ̀, wọn ò fẹ́ bẹ́ẹ̀ ni àwọn school authorities ni ò fẹ́ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Bí management dẹ̀ ní ká pè ní bí school authority ni. Ó dẹ̀ yé wa, gbogbo tó ń ṣe yẹn yé wa, but it's just too sad. Báwọn ọmọ kéékèèké pass through a lot báyẹn. They are going through a lot. Too bad. Ó dùn mí gan. Èèyàn, ẹ má bínú jàre. Even though Just Adétóun gan tún sọ̀rọ̀ nípa lánàá ni Just Adétóun sunkún jáde tó ń sọ nípa school kan lábẹ́òkúta tó lòun lọ síbẹ̀, tó ní wọ́n lọ́mọ ṣẹ̀, ọmọ ṣẹ̀ ní school, wọ́n ní kó lọ dá síríà fún wọn ní teacher, I don't know how far it's true. Wọ́n ní wọ́n fún wọn ní kó lọ fún wọn lẹ́gbàá, wọ́n fún ní 164 strokes of cane. Ṣé kò ti pọ̀ jù? Ọmọ yẹn, ìkan lára ọmọ yẹn padà kú ní òròbó jẹgbá yẹn gan tán gan tó ti ṣubú lulẹ̀.
Just Adétóun, tẹ́ bá lọ sórí page ẹ̀, ẹ máa bá lórí page Just Adétóun. Ó sad gan. Ó sad, ó sad. A lot is happening. So tàbá lọ́mọ ní university, ẹ máa jẹ́ ká check on them. Mo ń bọ̀, ẹ já gbé kinní sókè kí lè sọ.
Ìṣe ẹ̀rí.
The Bible is my witness.
Nígbà tí ìran yìí bá ṣẹ,
By the time this vision will come to pass,
Let's talk about vision, prophecy.
yóò fa ariwo tó pọ̀.
it will cause a lot of chaos.
Ẹ máa gbọ́,
Listen,
ariwo yà pọ̀ lórílẹ̀‐èdè yìí.
this noise will be so much in the country
Á pọ̀ ní orí social media.
and it will be much on social media.
Ẹ já ṣe bẹ̀rẹ̀.
April 21, 2024.
April 21, 2024.
April 21.
21 to 24.
April 21, 2024.
24.
I was in a vision.
Mo wà nínú ìran.
Mo rí ìran.
I saw a vision.
Mo fi Bíbélì ṣe ẹ̀rí.
The boy died. Yes, it's true.
The Bible is my witness.
The boy died. Ṣé ti gbọ́?
Nígbà tí ìran yìí bá ṣẹ,
By the time this vision will come to pass,
yóò fa ariwo tó pọ̀.
Òfin Olùsọpẹ́
it will cause a lot of chaos.
Adaralẹ́gbẹ́.
Ẹ máa gbọ́,
Listen,
ariwo yà pọ̀ lórílẹ̀‐èdè yìí.
this noise will be so much in the country
Let's talk about prophecy.
Á pọ̀ ní orí social media.
and it will be much on social media.
Mo rí ọmọkùnrin
I saw a man,
ọmọkùnrin kan tó máa ń wọṣọ obìnrin tí wọ́n pè ní Bobrisky.
A man that puts on female clothes.
Ẹ mọ̀?
Do you remember?
Ẹ sọ̀rọ̀.
Do you know him?
Ẹ mọ̀.
You know him.
Ẹ tẹ́ bá wà lórí
Social on social media
tí wọ́n rán ní ẹ̀wọ̀n last week.
that was sent to prison last week.
Last week.
Ìran rèé o.
This is the vision now.
Lẹ́yìn ìgbà tó bá parí ìgbélé ẹ̀wọ̀n ẹ̀,
After his time at the prison,
Tó bá parí ìgbélé ẹ̀wọ̀n ẹ̀,
tó bá dé,
when he comes back from prison,
tó bá dé,
Olúwa ní number one,
God said, one, he should
kó lọ gbàdúrà dáadáa.
Kó lọ gbàdúrà dáadáa.
pray very well.
Ọlátọ́wọ́ ìgbàláyé.
Two,
Kó dẹ̀ ṣọ́ra láti dára lé èèyàn.
he should be careful in one.
Kó ṣọ́ra láti dọ́ra dé ènìyàn. Kó gbàdúrà.
Number three, kó má
Ẹlẹ́kẹta,
Prayer.
ṣe nǹkan kan tó bá máa mú ariwo dání.
He should not do anything that will, any celebration
Any celebration.
Nígbà tó bá dé
when he comes back.
Fún odidi oṣù 6.
He should not do anything celebration within 6 months.
For six months.
Oṣù mélòó mo gbé?
6 months.
Mi ò gbọ́. Fún odidi oṣù 6.
Mẹ́fà, six For 6 months.
Torí
Because
ó ṣeé ṣe.
it is possible.
Ó ṣeé ṣe.
Èmi kọ́ lọ́lọ́run.
I'm not God, but I saw it and I said it that
Kọ́ mo rí. Ó dẹ̀ sọ. Ó ṣeé ṣe kó tún fojú ba ilé ẹjọ́ lẹ́lẹ́kejì.
he might go back to prison the second time.
Ilé ẹjọ́.
Okay, court, court.
He might face court the second time.
He might face court the second time.
Torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni ó tú
Because a lot of secrets will be exposed
lẹ́yìn ìgbà tó bá dé.
Nígbà tó bá dé, tó bá ti dé,
when he come back from prison.
Ó dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ wàhálà bá.
And it will cause him a lot of trouble.
dẹ̀ máa mú
Àjẹbí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀
To the extent that
tó jẹ́ family
a lot of his family
àtàwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀
àtàwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀,
and his friends,
wọ́n máa jìnnà sí, wọ́n máa sá fún wọn nífẹ̀ẹ́ máa dọ̀rẹ́ pọ̀.
wọ́n sá sẹ́yìn wọ́n ní fẹ́ àtúntò tara wọn mọ́.
they will avoid him and don't want to go into any relationship with him.
Today,
Ní èyí,
Àsọtẹ́lẹ̀ yìí jáde ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Ìgbà tí arákùnrin tó sọ ìran yìí nígbà yẹn, ọ̀rọ̀ Bobrisky ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Idris. The man was saying last week, ọmọkùnrin tó rán lọ sẹ́wọ̀n ní last week yẹn, ó ní nígbà tó bá dé, ó ní kó sọ fún un, ó ní kó lọ gbàdúrà dáadáa. Àwa mọ̀rú àdúrà tó ní kó gbà, bóyá àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ ni o, kọ́lọ́run dáríjì òun o, Gbogbo ìwà burúkú tó ṣe o, kó ṣáà lọ gbàdúrà. Òun ló mọrú àdúrà tó máa gbà, òun ló mọrú iṣẹ́ tó wà lọ́wọ́ òun. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kó má dára dé nìyàn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní kó má ṣe celebration kankan. Ẹ̀kọ́ wo ló wà nínú àsọtẹ́lẹ̀ yìí tí ẹ̀yin tẹ́ ń wò mí tàbí tẹ́ ń gbọ́ mi tẹ́ ẹ fi ìpò yẹ ká fi ṣòdiwọ̀n ayé wa? Ṣé rí gbogbo nǹkan tó bá wà lórí social media yìí, ẹ́ àwọn nǹkan kan wà tó bá ṣẹlẹ̀ lórí social media, wọ́n ní, "If you believe it, at your own risk" ni o. But there are some certain things tó máa ṣẹlẹ̀ tó yẹ kí gbogbo yẹ kó jẹ́ eye openers fáwọn èèyàn wa ká sọjí. Alhaji Muyideen Ojikutu, ẹ̀kọ́jọ́ mẹ́ta sà, tó yẹ ká sọjí. Kí ló ní ká sọjí ń bẹ̀? Gbogbo ohun tí wọ́n ní pé kí Bobrisky má ṣe pátá, gbogbo ẹ̀ ló ṣe. Àdúrà, wọ́n ní kó gbàdúrà, àmọ́ bóyá ó gbàdúrà. Wọ́n ní kó má dára dé nìyàn. Ọ̀rọ̀ voice note tó padà jáde yẹn, ọ̀rọ̀ ìdáradé nìyàn ni. Lóòótọ́ àfọwọ́fà wà ń bẹ̀ o, ṣùgbọ́n ìdáradé nìyàn ló fi jẹ́ kó máa fò tòtòtòtò fún. Bó tilẹ̀ ṣe pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà, Ọlọ́run fẹ́ fi ṣe pàṣán ni, torí a ní láti fọ Nàìjíríà mọ́. Àṣírí àwọn ẹni òkùnkùn, àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn ò dẹ̀ gbọ́dọ̀ bò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá fẹ́ kó mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní no celebration. Ṣe ló jáde síta tó ṣe celebration, tó ṣe cake gàgàrà, tó ní G-Wagon àbí nǹkan ló fi ṣe cake, òun lòun kọ́kọ́ máa ṣerú ẹ̀rí, tó lọ sórí omi, kò síbi tí ò ti máa throw party, tó ń ṣe gbogbo ẹ̀, tó tún wá fẹ́ lójú kẹ́kẹ́kẹ́, tó ṣe party, ló tún wá jáde síta, ló bẹ̀rẹ̀ sí sọ pé owó tó realize tó ń lọ pé òun lọ sẹ́wọ̀n lásán, something something kìíní kan, more than six something million ló ń gbà. Ẹnìkan fóun ní 10 million ẹnì náírà, ẹnìkan fóun ní five, ó dùn àti ó list gbogbo orúkọ àwọn tó fún lówó. Wọ́n ní ó ṣeé ṣe kó fojú balẹ̀ ẹjọ́ lẹ́lẹ́ẹ̀kejì nínú àsọtẹ́lẹ̀ tó ti jáde ní April tó wá ń fara hàn nínú oṣù kẹwàá, October. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan tó ń wò mí, tí Bobrisky là ń sọ lónìí, àwọn nǹkan kan wo ló ti gbọ́ tán ní kó má ṣe tó padà jẹ́jà? Wàá lọ gbàdúrà, wọ́n á ní ṣe báyìí, ò ní ṣe, wàá lọ forí ọ̀fẹ́ gbé. Wọ́n á ní kó wà nínú ìwà àwẹ̀, ò ní gbàwẹ̀, wàá lọ finú ẹ̀ ṣeré. Wọ́n á ní kó wà nínú ìgbélé, ò ní lè fọjọ́ kan sílẹ̀ kó fi ṣègbélé nítorí pé o ní business flight láti cash up. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń ṣera wa ló pọ̀ jù. Tó bá sọ fún ẹ pé Olúwa wí pé àbí tó ń rèrè, ìwọ ò ṣe ṣe kó jẹ́ tó wá pé rọ́lẹ̀ nìyẹn pa, kí ẹ̀ṣẹ̀ wà lọ́rùn ẹ̀, kó wà láàrin òun àtọlọ́run. Yomi Aládùn ní olóyè wàláì wàá ṣe nítorí ìdí tó ṣe máa ṣe rèé. Ṣọlẹ́ lòmíì tó fún ẹ ní mẹ́sẹ̀gì, Olúwa fi hàn, Olúwa wí pé o rè. Ẹlòmíì wẹjú, èèyàn tí ò wẹjú, ẹlòmíì fi nǹkan sẹ́nu tó fi ń sọ. Ẹ jẹ́ ká máa kórí àbílẹ̀ sí i. Ṣé wàá rí ọ̀rọ̀ tí ó wá ṣẹlẹ̀ yìí, ó wá fẹ́ mú mi padà sí orí àwọn tí arákùnrin yìí ti sọ one or two messages fún tẹ́lẹ̀. Ẹni tó bá mọ àwọn yẹn tàbí tẹ́ bá mọ irú message tí ó sọ fún nípa wọn, ẹ bá wa lọ rí tag wọn. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú lọ. Mo rántí vividly ló sọ̀rọ̀ nípa lẹ́ẹ̀kọ́kùnrin ló sọ̀rọ̀ nípa Ibrahim Chatta. Nako. Ọkùnrin yìí, pásítọ̀ yìí ló sọ̀rọ̀ nípa Ibrahim Chatta ni. Ó rẹ̀ kó sọ̀rọ̀ nípa Tóyìn Abraham, mi ò mọ̀. Gbogbo àwọn tó Tóyìn Abraham, God bless you, mummy Ọládùnní Olóyìn Olúwa. Ó rẹ̀ kó sọ̀rọ̀ nípa Lizzy Anjorin náà. Tóyìn Abraham, Ibrahim Chatta àtàwọn míì bíi tí mi ò mọ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn yẹn, ẹ padà ní kó lọ wo fídíò message arákùnrin bá fún wọn. Èyí tó bá ní pé kó gbàdúrà, kó bí Ọlọ́run kó gba àdúrà. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Àní fojú sunkún ẹnikẹ́ni lórí ìkànnì yìí. Torí with ìgbà tí mo kọ́kọ́ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo ṣáà padà sórí message yìí. Ìgbà tí kíní ti ń sọ̀rọ̀, Idris tó fi ń sọ̀rọ̀, tó ń ṣe fẹ́rẹ́ńgẹ́ fẹ́rẹ́ńgẹ́, ni mo ti mọ̀ pé kò sí ni pé ó máa lọ sí court. Ìdí ni wípé níwọ̀n ọgbà tó ti gbà kí àwọn nǹkan wọ̀nyí kó ṣe mọ́ òun lára, tí ó fi lè jábọ́, tó fi ṣe celebration, tí wọ́n láwuyewuye yìí máa pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó awuyewuye yẹn wá pọ̀, mo ti mọ̀ pé nǹkan tó máa tẹ̀lé ni pé kò sí escape route fún, ó máa fojú balẹ̀ ẹjọ́. Ìgbà tó máa wọ́ sí case, wọ́n ní wọ́n fẹ́ sá lọ fún arrest ẹ̀ Kútọ́nù. Tó fi lè arrest ẹ̀ Kútọ́nù yẹn, kí ló ń sá fún? Ẹ mọ̀ wípé ó mọ̀ pé nǹkan ti wà ńlẹ̀ fóun ni. Àwọn èèyàn náà ló dẹ̀ máa sin ní gbẹ́rẹ́ pàkọ́. Àwọn èèyàn wọ́n máa sin ní gbẹ́rẹ́ pàkọ́. Ẹ jọ̀ọ́, ní tẹ́ bá mọ orúkọ pásítọ̀ yẹn, bá wa sọ. Ẹ jọ̀ọ́, mummy fún Kẹ́kọ́lá wọlé iṣẹ́ wa, mummy Ṣìkẹ́mi Olúfayọ̀, ẹ tó bá mọ orúkọ pásítọ̀ yẹn jọ̀ọ́, ẹ bá mi kọ síbẹ̀. Yèyékúdé ti gbé wọn wá sórí show rí, lórí show Yèyékúdé rí, mo rántí vividly. Yèyékúdé ti gbé arákùnrin yẹn wá, pásítọ̀ yẹn, sórí show rí. Àtìgbà tó ti lè gbà kí gbogbo àwọn kinní ìṣẹ́mọ lára, mo ti mọ̀ pé ó máa délé ẹjọ́. Ó tún wá sá pẹ̀lú bó ṣe láyà tó, bó ṣe lẹ́nu tó, bó ṣe máa ń sọ̀rọ̀ pé kò sí, all is well o. Tí kì í bá ṣe pé wàhálà wà, tí kì í bá ṣe pé wàhálà wà, Bobrisky kò ní fẹ́ sá lọ kó gba Kòtónú, torí ó rò pé kó má gba, kó má ra flight, kó má gba through airline ní ò ṣe ra ticket, pé kò tiẹ̀ lọ sí ní àbá, ó fẹ́ lọ by road, kó tiẹ̀ jápa bọ̀. Wọ́n padà mú. Látìgbà tí wọ́n ti mú bá, àmọ́ ibi tó wà, bí àwọn tó fún l'apartment ni àbí wọn ò fún l'apartment. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ló jẹ́ ká mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, tálíkà ló ń ṣẹ̀wọ̀n, torí orílẹ̀-èdè Nàìjíríà gan disappoint wa. Nígbà tí ẹni tó bá tó jí ewúrẹ́ gbé tó máa lo 20 years lẹ́wọ̀n, ẹni tó jí adìyẹ 2,000, wọ́n á fún lẹ́wọ̀n 15 years, ẹni tó pààyàn, wọ́n á fún lápàtìmẹ́ǹtì. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni mo mọ̀ wípé wọn kì í fìyà jẹ àwọn tó yẹ kán fìyà jẹ. Mo náà mo sọ, mo ní detention tó wà ní Kotonu, mo láàmú ibi tó wà ń bẹ́ẹ̀, bóyá apartment náà tún gbà fún, àbí wọ́n máa di end of the wọ́n máa bá file asylum àti ìmọ̀ ẹ̀ understand. But wàhálà wà Lọ́rùn ẹ̀, òun náà dẹ̀ ń wọnú àti tí ò bá dẹ̀ ṣọ́ra ẹ̀. Tó bá sọ pé bóyá òun wá fún òun fẹ́ kọ́ ṣàánú òun ṣe cross kinní kan, mi ìdẹ̀rù báwọn mi ìmọ̀ bóyá àwọn Kòtónú, bóyá wọ́n wà ní òfin wọn pé káwọn ọmọ wọn máa ṣe é, kó máa yíra wọn padà, bóyá wọ́n dẹ̀ máa padà tarí ẹ̀ wá síbí ni, àbí wọ́n máa ní kó ṣe káwọ́ sókè lọ́dọ̀ tiwọn àti ìmọ̀. But ó ti ní problem. Ìwọ tó láìka afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ìwọ ń tiẹ̀ kó ṣàbọ̀kọ ẹ̀ náwó ẹ̀ ni. Ìwọ ń tiẹ̀ party lónìí, party lọ́la ni, káyé ṣáà mọ̀ pé mo wà ń bẹ̀. Mummy of Lagos, ìwọ náà di mummy Ìkẹjà, mummy Ìbàdàn, mo wà òkè, alájà tó wèkè, èmi kẹ̀. Káyé rí ẹ pò ń lu gold, káyé rí ẹ pò ń ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀. Tó bá yẹ̀yẹ̀ ló bá ń ṣe, lọ tọwọ́ ẹ̀ bọ̀ṣọ, lọ tọwọ́ ẹ̀ bọlẹ̀. Gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Ẹ jẹ́ kó máa ní ìgbà tá a máa ní àròjinlẹ̀, tá a máa ronú jinlẹ̀ lórí àwọn ìgbésẹ̀ tá à ń gbé pé ṣó tó ó dáa àbókù díẹ̀ káàtó. Tó bá dáa, wàá mọ nǹkan tó ṣe. Tó bá dáa, tó bá kù díẹ̀ káàtó ní kó lọ jáwọ́. Lórí ọ̀rọ̀ Bobrisky nsìn, ọ̀rọ̀ ṣe ni wò ká mẹni tó fẹ́ ni. Ẹnìkan wà kó tó di pé ọ̀rọ̀ wọn ti arrest Kòtónú gan, tí ó sọ pé ó lọ comment lọ́dọ̀ òun, ló comment lórí page òun, ó kàn ra kọ́ kí ló kàn ra sọ, ó kàn rẹ́rìn bẹ́ẹ̀ lásán. Ìyẹn jáde pé Bobrisky pé láyé láyé, I don't know you and I don't want to know you, don't tell you ever come to my page to comment, I don't know you. Ẹnìkan jáde pé you are dancing to my song, who asked you? Never in your life, don't dance to my. Àwọn èèyàn ń jáde lóòótọ́, wọ́n ń di àsìtì ara wọn, wọn ò fẹ́ káyé sọ wípé wọ́n mọ̀ ọ́n rí. Èyí tó dẹ̀ ti wà nínú àsọlẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n ní the pastor bàbá, ó ṣé bàbá ẹni ẹ ló ń jẹ́ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìmọ̀. The pastor is in Ìbàdàn, bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìmọ̀ báwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ṣàmọ̀ pé Yèyé Kúdí ti gbé pásítọ̀ yẹn wá rí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ìgbà mi ò lè fẹ́ jáde kọ́mọ bíbí ẹ̀ gan sọ pé daddy mi don't go, tàbí kíyàwó ẹ ní ẹwọ ẹ ṣe jẹ́ ká ṣe báyìí, ẹ má lọ, ẹ jẹ́ ká tún gbọ̀nà bí o ò lè mọ̀ ẹni tó jẹ́ bí áńgẹ́lì. Àbó olódọ́dọ̀ aláàfáà òde mọ́ṣáláṣí àfẹ́ ẹ pé ó sọ pé à wo jọmọ́ ẹ jọ̀ọ́ tá a bá ti pa àfáà kiri kan yìí mo fẹ́ rí àbí ìyá wa ẹ rí mi o, nǹkan báyìí ni mo rí o, ẹ ṣe nǹkan báyìí o, ẹ ṣe tọrẹ àánú o. Wà pé ọ ibi ní mò ń pa àfáà, bó ṣe pé ibi ló ń pa àfáà tó pò parọ́ fún ẹ, jẹ́ kó kù kó kọ Ọlọ́run ṣe ojúṣe tiẹ̀. Ní tó bá ní pé kó ṣe ṣe, tó bá rọrọ́, tó bá ra irọ́ tẹ́lẹ̀ ò lè rò tọ́, ṣùgbọ́n mọ́ wàá dọ́run kó tó mọ̀ òótọ́. Ẹlòmíín wà tó wẹ́ pé èèyàn bá ń wo dọ́run tó wá ń wọlé ayé pé ah kí n dẹ̀ mọ̀ kí n jẹ̀ ṣe ọlọ́mọdé àkábàámọ̀. Ẹ jẹ́ ká ronú sí gbogbo nǹkan à ń sọ yìí. Ní tá a fi mú wá ni pé káwa náà ká fi ṣòdiwọ̀n ayé wa. Kí làwọn tí wọ́n ti ń bẹ́ẹ̀ sọ? Ẹlòmíì wọ́n ti ń ba sọ́jọ́ tó ti ń mu ọtí, tó mu ọtí káàkiri, wọ́n sọ fún ẹ, wọ́n ní kó o jáwọ́. Àwọn èèyàn ti wá bí áńgẹ́lì, wọ́n ti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ, ó gbọ́. Ọlọ́run má jẹ́ kán fi májèlé sínú ọtí fún ẹ. Arábìnrin Abọ́sẹ̀dé, ìgbà ó ní kíní ọmọ yín torí àti ẹ̀sọ̀ rí lórí mọ́ àmọ́ ìgbà ó ló fẹ́ ṣe mi ìmọ̀ déètì yẹn tó ti ṣe. Ẹlòmíì wà, obìnrin ló ń kó, ìwọ ń dẹdò kiri ni, kò síbi tó lè dẹdò dé, kò ṣàkóbìnrin ni, inú ẹ ń dùn. Bible Way Christian Gospel. Wọ́n wá ti ń bẹ sọ pé kó wọ́n máa kóbìnrin mọ́, pé rọra mọ́ ṣe ṣì náà. Ìwọ́n sọ pé owó rẹ̀ ló ná, inú ẹ̀ ń dùn pé à mo gbọ́ ọmọ lánàá tẹ́ bá lórí kíní kan, ìwọ ló mọ gbó olóṣó, ìwọ ló mọ price olóṣó lẹ́kọ̀ọ́, mọ price pé price ẹ̀ yàtọ̀ sí pé Ìbàdàn. Ìwọ ló mọ the difference between the price of olóṣó in Ìbàdàn and olóṣó in Lagos. Ìwọ ló mọ̀. Tó bá tó fẹ́ gbé l'Ábùjá, ọmọ ibi tí wọ́n mọ bus stop tó ti máa gbé wọn l'Ábùjá, ìwọ náà ló mọ ọjọ́ tó bá máa ké HIV tàbí tó máa lò ẹ́ tó lọ̀kan tó ní dé mọ́. Wọ́n ń lọkùnrin, wọ́n ń lobìnrin, ẹ tọ́wọ́ wọn bá yá, ẹ tọ́wọ́ ẹ̀ bá yá ni. Ọkùnrin míì, àwọn obìnrin ti lò báyìí, wọ́n ti sọ́ di kòròfo ìṣáná, kò sí nǹkan mọ́. Gbogbo Gbogbo àlùbáríkà rẹ̀ ni wọ́n ti fà lọ. Wọ́n ṣe fàtọkùnrin náà, àìmọye obìnrin míì tó pé empty, empty nylon lásán lásán, empty paper lásán lásán ni. Kò sí kí ló wà ní paper wọn o, atẹ́gùn àfẹ́dànù ni. Wọ́n ti gbọ́n gbogbo àlàáfíà rẹ̀ lọ, wọ́n ti gbọ́n gbogbo àlùbáríkà rẹ̀ lọ. Akọ̀wálé ọkọ náà ni bọ́kọ kan fẹ́ sílé báyìí, ọkọ yóò kórè ibú gan rọkọ torí kò lè ní láárí, oníjọ́ kan gan ó ní láárí. Ìwọ tó ń sọ fún ẹ pé kò ń rìnrìn òru, àmì ànífọwọ́ ara kú òjijì, àmì. Ìwọ tó ń bá sọ pé kò má rìn dè òru mọ́ torí ìtara ẹ̀ nì, ò dẹ̀ gbọ́. Kí làwọn nǹkan tí wọ́n ń bẹ ẹ sọ kó máa rókì lọ́kùn ẹ̀ tó ń ṣe tí wọ́n ti ń dẹ́ ẹ lẹ́kùn sí lónìí? Àwọn tó ń bẹ ẹ sọ bí áńgẹ́lì ni, má dọ́hùn kó o tó mọ̀ òótọ́. Ronú pìwàdà. Ẹlòmíín lu ìyàwó ẹ̀, wọ́n ti ń bẹ ẹ sọ, má na ọmọbìnrin mọ́, fi ilé kó bó ṣe ń lu ọmọbìnrin ti pọ̀ ju, ó dẹ̀ gbọ́. Ẹlòmíín ọmọ bíbí inú ẹ̀ ló ń lù gbìgbìgbì táyé sọ fún ẹ pé àá, ìyá alágbájá, bàbá alágbájá, àá, ọwọ́ yín rorò, ẹ rọra máa lu ọmọ yìí, ẹ má nà àwọn ọmọ báyìí mọ́, tí ò sì gbà. Ọlọ́mọ jẹ́ kó dọjọ́ kan ọmọ aráyé ò ní gbọmọ pamọ́ ẹ lọ́wọ́, wọn ò ní lu ọmọ pamọ́ ẹ lọ́wọ́, wọn ò ní lu ìyàwó ẹ pamọ́ ẹ lọ́wọ́. Ẹ gbọ́ àwọn tó bá ń sọ̀rọ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò lè rán gẹ́gẹ́ bí áńgẹ́lì láti bẹ́ ẹ sọ̀rọ̀. Ìwọ ni kò ṣàkíyèsí wípé ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ jẹ́ mú dání.